Kẹ́là ẹ̀ bó ni ẹ dákun nípa ọmọ tí mo sọ fún ẹ pé ọmọ bá mi bá wáṣẹ́ sí mọ́ṣúárì yìí, ó ti ríṣẹ́. Irú iṣẹ́ wo ló wá rí? A máa fọyín àwọn òkú. Ah, ó tiẹ̀ ti dá. Ẹ dákun, ṣé àwọn kinní makinní nìtàn fi fọyín ń ṣe ìjọba lá máa fọ́níṣọ̀ wọn ni láṣọ̀kíláì wọn ni àbíta ni àwọn ìjọba? Ah, sókò ní gẹjẹ ó tẹ̀ ti dá òkú ẹni tó bá ti kú kò tún jẹ yín mọ́. Ẹ ṣé gan-an.
Amakunle bàbá Fọyánmu.
Wo bàbá ẹ̀gún.
Akọ ọjọ́ mẹ́ta.
Bóun ni ojú rẹ̀ máa sọ wọ́n.
À gbogbo léwu kan.
Wo o rọ́wọ́ mi bó ṣe rí ni.
Kí ló kọ tó ń jẹ lọ́wọ́?
Abẹ́rẹ́ COVID-20, abẹ́rẹ́ COVID-19 ni mo gbà. Mi ò lè gbé lọ́dọ̀, mi ò lè gbé padà sókè. Àmọ́ ibi tí capacity mi dé, ibẹ̀ ni mo ẹ̀ bá mọ ẹ̀ sí yẹn.
Achọ́rì achọ́rì.
Wo mo rí ọ̀nà.
Wọ́n ní àmọ́ Daniel Arówóṣẹgbẹ́ ó ṣe bẹ́ẹ̀ dé lé ní àdìsí.
Sórí lélẹ́lẹ́ ní May 12, 2022 táwa yìí, òun ni Daniel Arówóṣẹgbẹ́ tí í ṣe birthday rẹ̀.
Ìwọ ti gbàgbé ọba àtẹ̀jọ́.
Ah, Arówóṣẹgbẹ́ Ọbásanjọ́, kódà àwọn ìyá rẹ̀ gan, Olúwatóyìn Arówóṣẹgbẹ́, oníkìlá òkì náà fábí bẹ́ẹ̀.
Ṣé wọn Arówóṣẹgbẹ́?
Ọmọ tó wà lókè òkun ṣe Arówóṣẹgbẹ́ wọn. Ọjọ́ kan tí jẹ̀díjẹ̀dí mú mi tí ìdí mi ti fẹ́ máa yọ, òun ló bá mi ra Treasures Maclean àti COVID-19 wá.
Ṣé ìwọ ti fẹ́ gbọ́? Ó ti tẹ̀yìn Arówóṣẹgbẹ́ ó bí ọmọ ọkùnrin àkọ́ tó bí ṣèkejì ọ̀nà pè ní Òjó Arówóṣẹgbẹ́.
Kódà Òjó gan tún ní kán bá wish ẹ̀ happy birthday. Tó wá rí, on behalf of ìyá rẹ̀ tó orúkọ rẹ̀ jẹ́ Tóyìn Arówóṣẹgbẹ́, ó ní ká wish Daniel
Daniel Arówóṣẹgbẹ́ Ọbásanjọ́ ní
happy birthday to you. Ọ̀kàrẹ̀ lọ́jà àkó charity.
Kí ló ń ṣe?
Ibi abẹ́rẹ́ COVID-19 yẹn ó ti lọ lẹ̀ pọ̀ mọ́.
Jẹ́ kí n má gbẹ́sẹ̀ fún.
Má gbẹ́sẹ̀ fún.
Ìgbà ọdún ọdún àyọ̀ká la máa jẹ́.
Ah, ọdún kan ni, kì í sọdún.
Ọjọ́ àyọ̀ká àyọ̀ká.
Ọdẹ bá ń ṣàdúrà fọmọ lọ́jọ́ ìbí.
Tẹ́rí ìwọ ọmọ tẹ́ ń ṣẹjọ́ ìbílẹ̀ ní Daniel Ọbásanjọ́ Arówóṣẹgbẹ́ nínú ilé ìwé rẹ̀ ìwọ la máa gbé pọ̀ kíní.
Àmì jẹ́ ṣe.
Ìwọ onírẹ̀yìn ní gbogbo mọ̀lẹ́bí rẹ̀ sọ́rí.
Lágbára Elédùmarè, táwọn ẹbí yín tó bá ti kú pàdé wọn ní Arówóṣẹgbẹ́, ó máa rówó pàdé ẹkú ní. Wo kíní tẹ wá fi ṣe àwẹ̀kù, ṣé kò sí kankan tó wá fún mi ní?
Ọdún kẹtẹ mọ gbé wá.
Ó ṣe gan. Mo ti sọ bẹ́ẹ̀ pé tí bàbá ẹ̀gún bá ti dé, yóò fún bàbá Fọyánmu ní nǹkan ni.
Gbọ̀ngàn àwọn tó wà wà gbé ẹ̀kọ́ mi.
Kíre.